Obìnrin náà, bóbìnrin ṣe máa rẹwà tó tọ́ni dẹnu fẹ́ kọ́ ẹ ṣáfẹ́ tanra wa ni. Àṣọ àwọn èèyàn máa ń believe pé bí iṣẹ́ wa ní ìranù wa, máa sọ fún wọn ìranù kọ́ bọ́n, torí pé wọ́n wò wá lójú àwọn máwòrán, wọ́n ti believe pé gbogbo wa nǹkan kan náà ni wá. Tó tẹ́lẹ̀mí bá ń sọ̀rọ̀, máa wò tí nǹkan kékeré bá ṣẹlẹ̀, wá gbọ́ àwọn celebrity yẹn, ṣé wọn ò lórúkọ ni?
Àwọn yẹ̀yẹ́ bírítì.
Ṣé wọn ò lórúkọ ni? Èèyàn kan tí mi mọ nǹkan tó ti ṣẹlẹ̀, kò tẹ̀ wá ṣe mí, ó ṣẹlẹ̀ pẹ̀lú èèyàn kan náà, àwọn ọ̀rẹ́ wa. Pẹ́rẹ́ tí èèyàn kan máa sọ̀rọ̀ àwọn celebrity yẹn, ó dẹ̀ wá sórí page mi, ó dẹ̀ wọnú DM mi, ó dẹ̀ sọ̀rọ̀ lágbájá, ó dẹ̀ wá DM, mo wá DM wọ́n náà padà pé kí ni problem ẹ̀?
Kí ló fẹ́ gangan?
Kí ló fẹ́? Ó ní àmọ́ bálágbájá sọ̀rọ̀. Àkọ́bí mi ni àbí last born mi? Ó dàgbà, ọmọ kékeré ni. Everybody is free to do whatever they want to do. That's why náà ta ṣe lórúkọ. So gbogbo àwọn tí nǹkan díẹ̀ bá ti ṣẹlẹ̀ láàrin wa, celebrity yẹn ṣáàbà nìkan la ṣẹ ni. Àìmọye àwọn tó jẹ́ pé ìwà wa wọn gan kò dá rárá tó wa.
Ní other profession.
Bẹ́ẹ̀ ni, bí kẹfẹ́ tí èmi ọ̀hún sọ fún èmi, mo fojú mi rí dáadáa ni. Tó jẹ́ pé ìmí gan wa kàn wò pé wá ṣé bọ́yẹn ń ṣe ń bíbá náà, tó jẹ́ pé àwọn ọlọ́pàá wa tá a mọ̀ gangan, wọn ò sọ fẹ́mi, wọ́n mú èèyàn mo lọ́bẹ̀ ni. Ẹni ta lọ́mú gan ta fẹ́ lọ bọ́n sọ̀rọ̀, ìwọ ló ń kọjú sí wọn ò pé tó bá dẹ̀ jẹ́ṣẹ́ wa ni ẹ sọ pé oníranù ni wa. Mi ẹni tó dẹ̀ sọ̀rọ̀ tó jẹ́ ọlọ́pàá, mi blame ẹ̀. Kò sẹ́ni tó máa rí arẹwà tí ò ní dẹnu fẹ́ kọ́. Ẹ̀jẹ̀ omi náà ló ràn nù vein everybody. So tí nǹkan bá ti ṣẹlẹ̀, kún ṣe ká máa sọ pé àwọn òṣèré yẹn, àwọn òṣèré yẹn, wọ́n ṣe Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ni bẹ́ẹ̀ ṣe ń pariwo pé àwọn òṣèré yẹn náà 40, plenty people ṣì ń wọlé. Ẹ̀ ṣe fún àwọn ọmọ yín pé kọ́ máa wọlé.